Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mo kí wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé ò tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Gbàǹkọ́gbì ìtúlẹ̀lẹ́yìí eléyìí ní agbára of the northern leaders, they have come out again to attack President Bola Ahmed Tinubu, ọmọ olódò dẹ. Kí náà wí, kí náà sọ ò? Gbàǹkọ́gbì náà ni mo ní kẹ́ ẹ wá gbọ́, torí lè tún ní agbára báyìí. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o, torí nǹkan tó wà nílẹ̀ báyìí, ó ti ní agbára báyìí o, ó ti ní agbára báyìí. The northern leader, they have come out again to criticize President Bola Ahmed Tinubu. Wọ́n dẹ̀ lérí lẹ́ka wípé sẹ́ẹ̀ bí ààrẹ bá fẹ́ bọ́ bá kọ̀, 2027, àwọn ò tiẹ̀ ní jẹ́ kán gbóòórùn ẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀n lónìí, torí gbogbo ẹ̀ náà níwé ìròyìn ti gbé, ń sì kà sí wa létí gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé. Ṣùgbọ́n èmi àmọ́ sọ ní gbogbo ìgbà báyìí wípé tá a bá ti dé sórí ètò báyìí, ẹ máa like, ẹ máa share, ẹ máa pín, ẹ jẹ́ kó máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, torí gbàǹkangbè náà sì ni àwọn nǹkan táwa ń gbé wá. Authentic ni, legit sì ni, torí báwo ń gbé fake ń bí, bó bá sì ṣe rí náà làwa ṣe máa ń sọ. The northern leader, they have come out again to attack President Bola Ahmed Tinubu, saying that the visit to United Kingdom is unwarranted. Hey, ṣe pé òyìnbó yẹn ní agbára? Wọ́n ní is unwarranted, pé kò tiẹ̀ necessary, pé kò tiẹ̀ make sense rárá náà. Mo ní ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ ìtàn pé lórí ìkànnì àìsàn gbàǹkangbè authentic náà ni. Ẹ jẹ́ sáré kà sí wa létí náà kẹ́ ẹ tiẹ̀ gbọ́ bí wọ́n ṣe sọ. Wọ́n ní the northern leaders criticize UK over Tinubu visit amid rising killing in Nigeria. Òun lélẹ́yìí, ẹ jẹ́ sáré kà á, kí n kà á sí gbogbo alẹ́ tí kẹ́ ẹ̀ wò bí wọ́n ṣe sọ, torí pé eléyìí ní agbára pọ̀. Òun náà mo ní kí n sáré kà á sí wa létí. They said the northern leader criticized UK over Tinubu visit amid rising killing in Nigeria. Àwọn nǹkan kan wà tẹ́ pé màá sọ lẹ́yìn kí ẹ jẹ́ sáré kà náà, kí kọ́kọ́ máa mú point yẹn kí ẹ sáré gbọ́. Several northern leaders under the Arewa platform have expressed strong concern over the United Kingdom reception of Bola Ahmed Tinubu during his recent visit, citing the ongoing deadly attack in Nigeria. Ẹ gbọ́, ṣé báwọn náà ń para wọn, ó wù wọ́n nìkan para wọn. Gbàtà dẹ̀ sọ fún wọn wípé kán stop, wọ́n ní rárá, pé bandit àti terrorism is part of their daily life. Wọ́n lára activities wọ́n, lára kan tí ẹ̀sìn mú wá fáwọn nu, fáwọn ò dẹ̀ lè ṣe káwọn mọ́ wọ́n, torí pé bandit àbí terrorist tó bá ti pààyàn, 72 virgin wọ́n ní ń dúró dé lọ́run. So wọ́n ti sọ pé ara nǹkan, ṣùgbọ́n kí ló dé tó tún wá ń complain sí? Torí wọ́n rí wípé Tinubu tún ti gbọ̀nà ẹ̀bùrú yọ sí wọn, àbí? Ẹ jẹ́ kí n kà dáadáa, ẹ kí n kà dáadáa kẹ́ ẹ gbọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ, torí èmi á máa sọ. Mo ní gbáǹkọ́gbì náà tún ní gbogbo nǹkan táwa máa ń gbé wá ní gbogbo bàbá yìí. The leader argued that it was inappropriate for the UK government to host the Nigerian president at the time when the part of the country, particularly in the northeast, are experiencing increased violence and loss of life. They pointed to the recent bombing and attack that have left dozen dead and many more injured. According to the group, the visit sent the wrong signal. Ṣé ń gbọ́ o? The wrong signal about the urgency of Nigerian security challenge. They insisted that President Tinubu should have remained in the country to address the worsening situation and show the leadership during the crisis. Kí làwọn leaders tí wọ́n ń ṣe ẹjọ́? Their own leaders, their emirs, the Sultanu, the Sultani, Setani of Sokoto, kí làwọn yẹn ń ṣe? Àwọn yẹn ò lè condemn. Àbígbà tí Jonathan tó wà ń bẹ̀, wọn ò mọ bá ṣe ń lérí tán léka tí Buhari ń léka tán sọ pé baboon will ṣe kinní kan ìnìṣó kinní kan tẹ́kí gbogbo nǹkan láyé àwọn máa ń lérí, àwọn gbà pa àwọn làwọn ní Nàìjíríà. Wọn ló yẹ káàrẹ Tinubu kó dúró sílé, pé lílọ tó lọ káàkiri yẹn kì í ṣe tó kàn nìyẹn. The Arewa leader also call on United Kingdom to take a more caution stance in diplomatic engagement, using international partners to prioritize humanitarian concern and security reality in Nigeria. However, However, the official have maintained that the visit is part of the ongoing effort to strengthen bilateral relations between Nigeria and UK, including trade, investments and security cooperation. Development has sparked widely debate across Nigeria, with many citizens divided over the timing of the president trip amid escalating insecurity. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Now, àwọn nǹkan kan wà tó yẹ kó a máa là á, kájọ máa là á, kó máa yéra wa. Kí dẹ̀ ló ń ba àwọn North lẹ́rù ní wípé wọ́n mọ̀ pé lílọ tí President Bola Ahmed Tinubu lọ sí UK yìí, agbára ń kúrò lọ́wọ́ àwọn ni. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá mọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, mo ti ṣàlàyé ẹ̀ láwọn previous video tí mo ti ṣe. Ẹ mọ̀ pé UK ló gbé, UK ó gbé agbára lé àwọn Fúlàní lọ́wọ́, àwọn náà gbé agbára lé àwọn North lọ́wọ́. Ṣùgbọ́n àwọn North náà ti wá rí ń sìn pé ó dẹ̀ pé agbára ti ń kúrò lọ́dọ̀ àwọn báyìí, pé ààrẹ Tinubu gan ò fẹ́ fi tàwọn ṣe. Lọ́nà wo? Ẹ jẹ́ sáré explain ẹ̀ kó lè yé wa dáadáa. Ọ̀nà tí ààrẹ Tinubu ò fẹ́ fi tí wọ́n ṣe ni wípé wọ́n rí wípé gbogbo nǹkan tá a máa ń pè ní cabal, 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 àwọn northern elites, àwọn yẹn náà ń jẹ́ cabal. Àwọn yẹn ni wọ́n máa ń sọ wípé láìsí North kò sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé without North there is nothing Nigeria, there is no Nigeria, no tribe, no ethnic, no anything can win election without the North, because wọ́n believe wípé àwọn gangan ní Nàìjíríà. Wọ́n believe wípé àwọn gangan ní Nàìjíríà, wípé tí ẹ̀yà kan, bóyá Yorùbá o, tàbí ẹ̀yà Ìgbò o, tàbí Delta o, tàbí àwọn Middle Belt o, tó bá ti rí pé kinní wípé tó bá fẹ́ tẹ̀nà fẹ́ contest, wọ́n á ti fi North ṣe, wọ́n believe pé wọn ò lè wọlé. Ṣùgbọ́n of recent làwọn North, àwọn Middle Belt náà wá jáde tán. Gbogbo àwọn tó jẹ́ Middle Belters, wọ́n jáde tán pátápátá. Kogi ni o, gbogbo àwọn Middle Belters, Plateau, even tó fi dé Kaduna, gbogbo àwọn bíbí, all of them, àwọn Southern Kaduna, gbogbo wọn ti jáde tán sí pé àwọn ò kí ń ṣe Haúsá, àwọn ò kí ń ṣe Fúlàní, ẹ̀yà kan làwọn náà, kí wọ́n mọ̀ pín àwọn pọ̀ mọ́ àwọn Haúsá gan tó tiẹ̀ tó wá já Haúsá gan láàrin wọn gan, tó pé àwọn part of Borno, part of Kaduna, part of other states, àwọn gan tiẹ̀ tó wá jáde tó pé àwọn ò kí ń ṣe Fúlàní. Ibi tí agbára ti ń bọ́ lọ́wọ́ àwọn North nìyẹn. That is why they are now coming out aggressively to say that President Bola Ahmed Tinubu jẹ ojú àwọn. That is why they are now coming out, because they know that the way the game is going, by 2027, President Bola Ahmed Tinubu ò fi tí wọ́n ṣe mọ́. Already, as at today now, we have about 35 governors that are already in line with President Bola Ahmed Tinubu. Ìyẹn gan alone is a threat, is a fear to the northerners pé if President Bola Ahmed Tinubu contest now, he will win the election. So without the northern cabals, and who are those northern cabals? Gbogbo àwọn leaders wọn, elite wọn, tó fi mọ́ emir, tó fi mọ́ Sultan of Sokoto, gbogbo àwọn emirs wọn pátápátá, wọ́n wá jáde tán sí wọ́n ní state visit tí wọ́n ṣe fún President Bola Ahmed Tinubu pé kò yẹ kán ṣe fún wọ́n, nítorí wípé Nàìjíríà ń dàrú lọ́wọ́lọ́wọ́. There is problem in Nigeria. There is wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn ní Borno, ní Màídúgùrí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Àwọn tó ń pa àwọn èèyàn ní Borno àti Màídúgùrí, àwọn ẹ̀yà wo ni? Kí ni àwọn ẹ̀yà wọn tó wà níjọba, kí làwọn ń sọ? Àbí ẹ̀yà wọn tó jó lórí bíi Sultan, bí àwọn emir àwọn, kí ni wọ́n ń sọ? Tẹwájú pé ẹ wá ń dìlé President Bola Ahmed Tinubu lórí. Ní ìgbà ayé Buhari, ṣé wọn ò pààyàn? Ní ìgbà ayé Jonathan, ṣé wọn ò pààyàn? Even nígbà tó bá ṣẹjọ́ wà ń bẹ̀, torí ìgbà yẹn ganan bẹ̀rẹ̀ Boko Haram, ṣé wọn ò pààyàn? So wọ́n ti rí i pé ọgbọ́n tí President Bola Ahmed Tinubu náà ń dá ní ìsìn lèmi tí wọ́n sọ pé gbogbo ọmọ Yorùbá, àwọn nǹkan kan wà tó yẹ pé gbogbo nǹkan kan la máa fagídí ṣe, ṣùgbọ́n ibi tó bá yẹ ká ronú sí, ẹ jẹ́ ká ronú síbẹ̀. They have seen that the way President Bola Ahmed Tinubu is going now, he has already successfully destroyed the northern cabals. He has already successfully destroyed their activities. Ìyẹn ló wá ń bí wọn nínú tó fi jẹ́ pé gbogbo wọn náà wá ń gang up nísìnyí. And thank God now, the Middle Belters láti yọ kúrò láàrin wọn sìn, it has made their power to reduce, torí báwọn Middle Belt ti kúrò láàrin wọn sìn, agbára wọn tó ti reduce. Àwọn náà ti wá rí i pé the way this thing is going, Àwọn ò lè survive. In fact, they have come out again to say that they don't want Muslim Muslim tickets, which initially they were asking for. Wọ́n ní Muslim Muslim ticket, they are using it to deceive. But before, they are the ones shouting they want Muslim Muslim tickets, because anybody that is not a Muslim that is ruling Nigeria is an infidel. Because they said that Nigeria is an Islamic country. They said Nigeria is an Islamic state. So they believe that anybody that is coming that is not a Muslim, that is an infidel. So he does not kò ń ṣe ẹni tó yẹ kó rule. That is how they are coming out aggressively now. And the presidency, they have said it that the purpose why they travel to UK for state visit is to strengthen the bilateral security and relationship tó wà láàrin Nàìjíríà àti UK. Bó ti ẹ̀ pé several times on this channel náà mo ti explain wípé àwọn nǹkan tá a kóra wa sí lónìí, ọwọ́ UK náà ni, torí àwọn náà kó wa síbẹ̀ tán ti hand over wa lé àwọn Fúlàní lọ́wọ́. Àwọn Fúlàní náà ló wá ń bínú tán sí, torí wọ́n rí pé Tinubu is changing the narrative. They have seen it that President Bola Ahmed Tinubu is changing the narrative, and that is why they are angry, and that is why they said they don't even want President Bola Ahmed Tinubu. They have said it. They said they don't even want him by 2027. They don't want him to come and contest again because he has already failed them. Why to fail wọn? Torí wípé what they want is not what they are getting. What they want is not what they are getting. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ orin tí Wike máa ń kọni tó ní, "As e dey sweet us, e dey pain them. As e dey sweet us, e dey pain them." Now, President Bola Ahmed Tinubu, ó ti approve security now fún South West, headed by Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìyẹn náà ó ń bí wọn nínú because they know that once that one starts now, they will not have the power to penetrate the South West again. Wọ́n mọ̀ pé yẹn ò gba nonsense. Number two, President Bola Ahmed Tinubu has also introduced state police. Ìyẹn also ó ń bí wọn nínú. And there is also an agenda also for President Bola Ahmed Tinubu that he wants to take us back to regional. Wọ́n dẹ̀ wọ́n pé tá a bá ti wà ní regional yẹn, everybody will be able to control their resources. This is another thing tó ń bí wọn nínú, and they just want the Nigeria to be together. Wọ́n mọ̀ wípé being together ni làwọn fi ń jẹ. You know that sometimes they are claiming that they have resources, but they said that the northern resources is meant for the north, but the west and the southern resources is meant for the whole Nigeria. Can you see that? That is why you see them, they are attacking President Bola Ahmed Tinubu front and back. They are attacking them front and back. And thank God that the Yoruba people, they are able now to get the message. And that is why they are keen behind President Bola Ahmed Tinubu. A lot of people say is wọ́n wà tribal bigotry. Ṣé nǹkan tó yẹ kó ṣe yẹn náà ṣe? When Buhari was there, Buhari started it. So what Tinubu is doing now, Buhari started it. And Tinubu told them that where Buhari stop is where he's going to start. Now he's putting his own people there. If an Igbo man also gets there, he will do the same. Don't let us deceive ourselves. But what President Bola Ahmed Tinubu doing now is helping everybody. Look at the military academy now. They have it's one in Osogbo. I think there's one in the southeast also now. So they are trying to decentralize it. So by the time even kasala will burst, everybody will have access to Nigerian resources. So what the Northerners are saying is that they are not happy with the state visit of President Bola Ahmed Tinubu, but all those rubbish that is happening in their side, who caused it? Their leaders, because of their selfish interests. And they said they are not happy with what is happening in Nigeria. You can see the Northern with their agenda. Their own agenda is to eat the national cake. They don't have anything to bring to the table. The Southwestern people are bringing something. But the Northerners, they are bringing terrorism. What are they bringing to for the peace and stability of Nigeria? Nothing. Let me like this video and share it. I don't want to talk too much on this. The Northerners, they have said it that They are not happy with what the UK is doing to President Bola Ahmed Tinubu right now because there's problem in their side and the president is not looking at their side. And they are the one that caused it. So if they like, let them find themselves. Nigeria must remain. I know it will get to a point, go and write it down, that the Northern will be the one to be shouting, they want Nigeria to break. Because by then, the monster they have created, they will not be able to control them again. So let me like this video, share and subscribe. Thanks for watching. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ bá like, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí o. Ẹ jọ̀ọ́, ẹ like, ẹ share, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.